E don happen. E don happen.
Ẹ kú dédé wòye o, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta, a kú òjò yìí, yóò tù wá lára. Ọlọ́run ó ṣe ní òjò tí ó bá wa sin ibi dànù lórílẹ̀‐èdè Nàìjíríà àti kú ọwọ́. Ẹ̀yin ò notice? Wàhálà, mo notice bàjẹ́. Ẹ wò ó, ọ̀rọ̀ Nàìjíríà ti kọjá ń dáàmú serious bí ẹja nu páálí sí. Lẹ́yìn kíkà ṣe kínni kájọ kólé apá báyìí, tápá bá dẹ̀ ti ń ro wá kí gbogbo wọ́n jọ dálẹ̀. Torí pé àṣeléré, àṣeláwàdà, àsọlọ́rọ̀, àsọníbínú, àfẹ̀hónúhàn, Nàìjíríà ò change, ó sàn worst sí ojoojúmọ́ ni. Mo dẹ̀ ní a máa ma fẹnu wa sọ tí ò dá lórí Nàìjíríà. Ẹ mọ̀ pé ìṣòro mẹ́ta péré la ní. Ìṣòro mẹ́ta ni, àwọn mẹ́ta péré iná wọn ń ba Nàìjíríà jẹ́. Àkọ́kọ́ ni ẹgbẹ́ APC, ẹ̀kejì ni ẹgbẹ́ PDP, ẹ̀kẹta ni àwọn lọ́balọ́ba wa. A lè rí ká má wèé, àìsí wí bẹ́ẹ̀ ká kú síbẹ̀. Sẹ́ríjọ́ táwa gẹ́gẹ́ bá tó ríra wa látò mọ ibi tá à ń lọ, torí pé àti ìríra wa. Ẹ dákun, ẹgbẹ́ wo lẹgbẹ́ APC? Ẹgbẹ́ wo lẹgbẹ́ PDP? À ń tara wa jẹ ni. One party system là ń lò Nàìjíríà, one party system. Ẹgbẹ́ kan náà ni, wọ́n kàn ń tàn wá ni. Àwọn people yìí kàn fi title, wọ́n kàn fi ń gbà wá ni. Ẹ̀yin ò notice? Wàláì, mo notice bàjẹ́. Ah, ah. Ẹ bá lọ gbọ́ kókó inú ìwé ìròyìn ojoojúmọ́, ẹ máa gbọ́ pé ẹnìkan kó ẹrù rẹ̀, ó kọjá sínú PDP láti inú APC. Tó bá tún yẹ tún gbọ́ pé láti inú APC ẹnìkan tó kẹ́rù rẹ̀, ó kó lọ inú PDP. Àwa náà sọ di mugun. Wọ́n ń gbà wá ni, wàláì, wọ́n ń gbà wá ni, wọ́n ń tàn wá ni. Ẹnìkan náà gbogbo wọn. Sẹ́yìn ò rí pé wà àwọn ò yàtọ̀ ni? 16 years tí PDP tán fi rule Nàìjíríà, bá a ṣe pariwo pariwo tó ń gbà náà, ibi tán bàjẹ́ dé, ibẹ̀ ní APC ti take over. APC wá kúkú ṣe kíni, òkúkú fọ́ gbogbo ẹ̀, ọ̀fọ́ gbogbo ẹ gbà tó pé àwọn èèyàn orúkọ lásán ni ló ń change. Àwọn èèyàn yẹn ń change bọ́ sínú orúkọ míì ni, kì í ṣe pé kò sí yàtọ̀ kankan bẹ́ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá máa ń wo from beginning, nígbà SDP and NRC, tí SDP jẹ́ kíní gbà yẹn tó jẹ́ PDP, tí NRC jẹ́ APC, a mọ nǹkan tí kálukú lè ṣe, a mọ nǹkan tẹ́gbẹ́ kan lè ṣe, pé a máa ń wo àwọn ẹgbẹ́ kan pé àwọn ẹgbẹ́ ilé wọ́n mọ̀ nípa government. A máa ń pé àwọn ẹgbẹ́ ilé àwọn mọ̀ nípa politics, torí pé ẹgbẹ́ kan máa ń play politics, tó pé tó bá dórí àlefa, mo ní clear àárín yẹn dáadáa, tó pé tó bá dórí àlefa, wọ́n á mójútó bóyá a fẹ́ sọ̀nà, a fẹ́ sómi, wọ́n á mójútó, but owó máa wọ́n, ṣùgbọ́n wọ́n á máa ṣe gbogbo ohun tó yẹ kán ṣe. Àwọn ẹgbẹ́ kan wà tó pé táwọn bá dórí àlefa, nítorí máa mójútó ni pé wọ́n á máa náwó fún àwọn olóṣèlú, àwọn mọ̀ nípa politics, wọn wá ní ṣe gbogbo ohun tó jẹ́ ẹ̀tọ́ ìlú, wọn ní ṣe. Ṣùgbọ́n lásìkò yẹn, owó máa ń pọ̀ nínú ìlú. Ṣùgbọ́n tó jẹ́ pé a fẹ́ ṣe títì ní o, a fẹ́ ṣe omi ní o, a fẹ́ ṣe iná ní o, gbogbo nǹkan tó jẹ́ nǹkan mèremère táwa aráàlú máa máa lò, àwọn ò ní ṣe. Ẹ wá wá tìgbà táwọn ẹgbẹ́ méjèèjì tán tí wọ́n á control Nàìjíríà bọ̀, ayé wa ń bàjẹ́ sí i. Ẹ imagine, ṣé mọ̀ pé àwọn ẹgbẹ́ méjèèjì yìí kò tí ì di 2023 tán máa dìbò, wọ́n wá kọ́kọ́ ń di, wọ́n kọ́kọ́ ń dìbò lórí executive tó máa máa control party wọn. Ẹ wo ibi tá a ti kọ́kọ́ níṣòro, wọ́n wá ń para wọn. Ìtò máa ń dùn mí jù ni pé wọ́n á máa sọ pé àwọn ò rí nǹkan jẹ ń bẹ̀, pé àwọn kan ṣe ni ní táwọn bá ṣe kọ̀ sẹ́ni tí ó ṣe àbẹ́rẹ́ yín burú ni. Ah, executive lásán lẹ́ ń jà sí, kò ń ṣe post, kò ń ṣe post executive láàrin party lásán. Ẹ wo crisis tán face, wọ́n dẹ̀ láwọn ò rí nǹkan kan bẹ̀. Àwọn kan wà nù wọn tán níṣẹ́ tó ìpèsè òṣèlú náà níṣẹ́ wọn. Ìgbà kan la máa ń bú àwọn àfa pé báwo ni iṣẹ́ àfa sì jẹ́ṣẹ́ tẹ́yìn ò kì í ṣiṣẹ́ gidi. Àìmọye àfa tó nílé epo lé ní o, àìmọye àfa tó ní mọ́tò o, àìmọye àfa tó ní tí ń tà o. Kí wàá ní ti wọ tó jó lóṣèlú tó ò níṣẹ́ kankan lọ́wọ́? Ẹ pé ẹni tí ò bá níṣẹ́ lọ́wọ́ tó ṣe pé òṣèlú náà ló gbé dání, ṣe àgbẹ̀ tó bá ti parí post kan báyìí, bí ó ṣe ète ní o, wàhálà ní o, ìjàngbọ̀n ní o, gbogbo ohun tí ó bá ṣe láyè, bí ó ṣe tó rí post mi ni, kò kọ̀ kó tàjẹ̀ sílẹ̀ kó fi débi tó ń lọ. But ibi tá a ti ní problem pẹ̀lú àwọn parties yìí ni pé láti ìgbà tó ti di wípé owó tí wọ́n ń fún councillor lásán, owó tí wọ́n ń fún councillor lásán, ó fẹ́ bọ́ odidi wọ́ọ̀dù kan.
Ní salary. Ẹ jẹ́ kán sọ salary councillor di 50,000, kẹ́ wá mọ̀ bóyá máa rẹ́ni tó máa jà sí. Because tó bá ń jẹ́ pé 50,000 ló ń rí lóṣù, táwọn party máa dúró tì lọ́rùn tí wọ́n máa gba percentage wọn lórí 50,000 yẹn. Ẹni tí ọmọ ìkan lẹ́sẹ̀ tó náà tó lọ gbọ́mọ bá ń lé, ẹni tí ìyàwó ẹ̀ nínú tó lọ gbé bá ń lé, kálukú máa mọ nǹkan tó ń ṣe. Tówó councillor bá jẹ́ 50,000, tówó local government chairman bá tí ò bá jẹ́ 100,000 lọ, táwọn governor wá ń gba 150,000 àbí 200,000. Yes, ní iṣẹ́ wo náà ní bẹ́ẹ̀ Nàìjíríà? Wọn ní jà sí mọ́ wàhálà, wọn mọ̀ nǹkan ṣe. Tá allocation wa bá dé, wọ́n mọ̀ ná lé wa, wọ́n mọ̀ ná lé ìlú lórí. Àwọn parties méjèèjì yìí ni problem wa. Wọ́n fẹ́ tàn wá sìn ẹ àwọn ọ̀dọ́ ta lọ̀dọ́ ọ̀ka bímọ lè ború paramọ́lẹ̀ òbí tiẹ̀ òbí yọnu. Irú ọmọ wo ni ọ̀dọ́ ta lọ̀dọ́? Ẹ̀bẹ́ yìí náà lẹ bá àwọn ọ̀dọ́ ọ̀hún. Kí ni ìyàtọ̀ nínú June àti July? Ẹ̀yin náà lẹ bí àwọn ọ̀dọ́ tẹ́lẹ̀ fẹ́ lò yìí. Àìmọye ọ̀dọ́ ìbọ̀dọ̀ náà ló ń padà darúgbó. Olóyè Bọ́lá Ahmed Tinubu, respect sir. Ẹ mọ̀ gbà tí bàbá ti ń ṣe governor Lagos State, gbígbà wọn wà lọ́dọ̀ ni, àbí wọ́n ti control Lagos State nísìnyí, tàbí tó ti belong to politics party. Ẹ mọ̀ years tó ti ń ṣe bọ̀ kó tó dàgbà síbẹ̀. Ẹni tí ò bá ṣe ọmọ ẹ̀yìn rere kò lè sá síwájú rere. Tó bá sì jẹ́ pé orúkọ yẹn, ẹgbẹ́ yẹn náà la sì ń gbọ́. Ibi tó bá tó di lọ́la nísìn, tó change PDP, tó change sí ehehe hahaha huhuhu, nǹkan kan náà ni wọ́n change APC, because àwọn èèyàn yẹn gangan gangan, àwọn Yorùbá dẹ̀ gbọ́n púpọ̀. Nínú ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní tóbìnrin bá palẹ̀ ọkọ dà, tí ò bá pa ìwà dà, ìrìn ò tí ì tán lẹ́sẹ̀ rẹ̀, yóò sì tún kúrò níbi ilé ọkọ tó kó lọ. Torí pé orúkọ là ń padà. Àwọn èèyàn yẹn gangan ò change, ìwà wọn ò dẹ̀ change, kò dẹ̀ lè change. That is why táwọn kan ṣe decide pé okay o, síwájú ò bá ṣe é lọ mọ́, ẹ̀yìn á ṣàṣe padà sí ẹ̀ sì jẹ́ kí Yorùbá dá dúró. Ó yẹ kán ronú bẹ́ẹ̀ ń tòótọ́. Ẹ wò fòró tá à ń ní lórí Nàìjíríà. Gbogbo ohun tí ọmọ eléegun wa, ọmọ ẹlẹ́ran wa wá ń jẹgun, ọmọ aláṣọ wa wá ń wọ èkísà. Gbogbo àwọn nǹkan tá a ní tó jàǹfààní tó wúlò fún wa, ó wá ń jẹ́ ìnira fún wa lẹ́nu yìí. Tẹ bá dọ́jà ń sìn, dollars wa ga. Gbogbo ohun tá à ń lò sí Amẹ́ríkà ló ń provide ẹ̀ ni tá a fi ní problem pẹ̀lú dọ́là. Why tí Nàìjíríà sì ní problem pẹ̀lú dọ́là? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń lò, nǹkan China ni. Kí ló wá dé? So tó bá yẹ pé China náà là ń bá deal pẹ̀lú business owó, ṣó yẹ kó lè ṣó máa lè mọ́ wa tó báyìí ni? Kí ni commission tí Nàìjíríà ń gbà? Ah, ẹ mọ̀ fúra. Ẹ mọ̀ pé olórin kan kọrin, ó ní ẹ mọ̀ jáyé ó parẹ́ o, ẹ mọ̀ jáyé ó bàjẹ́, ẹ mọ̀ jáyé ó bàjẹ́ o, ẹ mọ̀ jáyé ó bàjẹ́, ẹ̀yin àgbà ẹ fura, ẹ wòye, ẹ mọ̀ jáyé ó bàjẹ́. Ẹ mọ̀ fura. Ẹ wo gbogbo properties wa, wọ́n ti tà tán, àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí ti tà tán. Sódìgbà tán bá ta Nàìjíríà, ṣé wọ́n tiẹ̀ ti ta Nàìjíríà? Ẹ mọ̀ iye gọ́ọ̀mẹ̀ntì wo ni ó débẹ̀ tí ò ní fi Nàìjíríà yàwó? Ẹ mọ̀ iye tí wọ́n ti fi Nàìjíríà yà? Ṣé ẹ mọ̀ pé gbogbo illegal la wà báyìí? Àbí illegal la wà? Wọ́n á tún fi pẹ́kẹ́tàn jò ní wọ́n náà governor kóra wọn jọ, wọ́n náà lọ bá ààrẹ ṣèpàdé, kan fowó kan yọ owó ìrànwọ́ kúrò lórí epo. Ìtẹ́ yọ̀ǹjò ní nǹkan eléyìí tẹ́ yọ̀ǹjò ní nǹkan. Ìgbà tí president federal wà gbà, tí national gbà pé kan yọ lóní, kò sí ní tó jọ òun náà, tí àwọn tí wọ́n lọ bá governor tẹ, àwọn tí wọ́n lọ bá government, federal government pé kan yọ, wọ́n mọ nǹkan tó ń ṣe o. Wàhálà ìtẹ́ bá bí wọ́n ò rí wí, àwọn jọ mọ́ra wọn ni. Ẹ mọ̀ pé apárí tí ń sọ fún òǹgẹ̀gẹ̀ pé tí ọba mi rọ́kùnrin ọlọ́run wù ú, tọ́lọ́run wù ú náà gba mọ́pàdé rẹ̀ lọ́nà ọ̀dọ̀ olórí pípa. Sẹ́mi bó ti jọ yé wọn? Ọ̀rọ̀ wọn ti jọ yéra wọn, ọ̀rọ̀ wọn ti jọ yéra wọn. Tán wá dìnnà ẹ̀ pé kiri o, kò sí tọ́jọ́ o, àní yọ o. 165 tá à ń repo náà tẹ́lẹ̀ sọ̀rọ̀ wá lọ́rùn ni kẹ́tí wọn ká tó sí 300 plus. Sáwọn people náà sọ́n ní lẹ́mìí pé àwọn ò ní kúrò ní governor ni? Sọ́n rò pé àwọn ò ní kúrò nínú ìjọba ni? Tán bá kúrò nínú ìjọba, tán bá di aráàlú, tàbí tán bá tiẹ̀ wá kúrò, ṣé gbogbo family wọn lójólówó ni? Kí ló wá dé tẹ̀ ń fara ni wá? Adẹ̀ ń sọ pé àwa la ní epo. Mo mọ̀ pé ilé ìfọpo náà òun ní òtún bá jábì kan, torí mo mọ̀ pé tí wọ́n bá pẹ́ lórí ìjọba ìwà láì wọ́n ta lè fọpo wa táàtì ẹ̀ ní nílé fọpo mọ́, á kàn máa rí epo bí ₦500 ni. Àwa máa lọ fi owó ra epo. Tí wọ́n bá tó ta fáládà, tí wọ́n tó ta yẹn fáládà, níjọ́ tó ti ta iléeṣẹ́ mọ̀nàmọ́ná, tó ti ta fáládà ni, kí ni nǹkan tá a rí gbà bọ̀ ńbẹ̀? Wọ́n á ta iléeṣẹ́. Tó bá yá, títí ilẹ̀ ẹlẹ̀ tá a fi ń rìn, wọ́n máa ta fáwọn kan. Títì tá à ń rìn bẹ́ẹ̀ yìí, wọ́n máa ta sọ́ńtì ẹ̀ṣẹ̀ ń tà ní ṣèbí náà tí ń plan bọ̀ yẹn. Wọ́n láwọn fẹ́ dá toll gate padà. Tí wọ́n bá dá toll gate padà sí, wọ́n á ta fáládà ni.
Ṣé Nàìjíríà lọ worst tó bẹ́ẹ̀ ni? Àbí mi ò, ó dùn mí pé mi ò mọ ìgbà tán là wà tá àti gbòmìnira gan, mi ò mọ ìgbésí ayé tá à ń lò sẹ́yìn pé téèyàn bá mọ̀ ni tó wáyé pé gan ló pè ká kúkú padà pé òyìnbó ọmọ control wa, àbí ṣé ológun ni kó wá gbàjọba? Ó wá ń jọ mí lójú, àwọn tó wà ní system nowadays, àwọn party yẹn, wọ́n tó wá máa ń yinra wọn, wọ́n tó máa ń praise ara wọn, wọ́n ti wá ń gbé 23 gẹ̀gẹ̀gẹ̀ báyìí, wọ́n sì tún ń ríra wọn ní 23 náà. Ah! Gbogbo ẹni tí ó bá di 23, tí ó bá di 2023 ní Nàìjíríà, tó sì jẹ́ pé òní yóò jẹ́ ìfòòró Nàìjíríà tó máa fara ni wá, Ọlọ́run dákun jẹ́ wọn ó tètè kọrin àti gbé bàbá rere fún mi. Ìfẹ́ mú ń tọ̀hún, kódà bó jẹ́ daddy mi ìní ó bá jẹ́ ìfòòró Nàìjíríà tó tààfin nílé máa ṣàsùn pé àsùn forí lé bẹ́ẹ̀dì dáadáa, kán tètè kọrin bàbá rere fún, kán tètè káwọn mùsùlùmí tó bá jẹ́ mùsùlùmí mẹ́ẹ̀, kán tètè sọ pé iná lillahi wa inna ilayhi raji'un náà, kó tètè gbabi tó gbà wá, kó tètè gbabẹ̀ lọ, kó tètè padà. Kí ló dé tẹ̀ ń fòrò wa? Kí ló dé tẹ̀ ń fara ni wa? Ah ah. Èèyàn ò lè jẹun kó jẹun kánú mọ́. Gbogbo nǹkan wá di, gbogbo price ọjà ní ìsìn wá di times three, times three, times three, times three. Ọ̀pọ̀lọpọ̀ business la dẹ̀ ń ṣe tá a lè fowó kún. Ẹ̀yin nìkan ẹ wá wálé ayé mọ́ ya, ẹ wá sọlé ayé dogun. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí la ṣe fún yín? Ebe èèyàn lẹ́yìn náà, ebe ẹ̀yin náà lẹ́jẹ̀ lọ́rùn, omi àtẹ̀jẹ̀ ló ń ràn nínú ara yín náà. Olórí burúkú ni yín ni. Ah ah. Kí ló dé tí fòrò pọ̀ báyìí? Kò wá sí nǹkan kan tá a ti lè sọ pé òkè eléyìí wá better. Olè ò jẹ́ agbádùn, ajínigbé ò jẹ́ agbádùn, àfipágbowó ò jẹ́ agbádùn. N tí ò wá kàn ilẹ̀ wa ń rán àwọn tán wá láwọn fẹ́ dádúró, ẹ wá múra kankankankankankan, ẹ wá múra kankankankan sọ̀rọ̀ wọn. Gbogbo ọmọ school tó ń lọ jí gbé yìí tán fi ń gba owó lọ́wọ́ àwọn òbí wọn, ẹ rí nǹkan kan ṣe sí i. Wọ́n kó ọmọ bíi 100 plus, ẹ wá iná wọn bí ìgbà téèyàn ná màálù. Wọ́n wá dá wọn padà díẹ̀ díẹ̀, ẹ wọ́n dá 30 padà lẹ́nìí, wọ́n dá 29 padà lọ́la, ó tó kù 50, ó kù 40. Ah, ìgbà tán bá tẹ́ bá gbọ́ pé nílùú kan wọ́n release àwọn kan tán gbowó, ẹ̀ tún máa gbọ́ pé nílùú mi wọ́n ti tún kó àwọn ọmọ mi. Ṣé ó lè jẹ́ pé ọmọ ìkan nínú àwọn ministers àbáwọn honourables àbáwọn commissioners àbí president gangan fúnra rẹ̀, ṣé ó lè jẹ́ pé ọmọ ẹ̀ náà gbé? Ibà wọn ń ṣègbéyàwó fọmọ wọn ń dunnú. Ah, àwọn kan banújẹ́, ẹ̀yin dẹ̀ ń dunnú. Ṣé ẹ̀ pé tínú yín bá dùn láàárọ̀, ìbànújẹ́ lẹ máa fi kángun lálẹ́ yín? Kì í ṣèpè o, Ọlọ́run gbọ́, kì í ṣèpè. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? Kò sí nǹkan tó mi jẹ́ wa lè dà fún yín, orí burúkú ló máa dà fún yín. Ní tó bá fi mú wa, tómijé bá fi ń jáde lójú wa, tẹ́yìn dẹ̀ fi ń sayọ̀yọ̀, tẹ́ tó wá ń proud. Ẹ wá ẹbí tẹ́ ti mọ̀ pé ẹgbẹ́ méjèèjì yẹn ẹyọ kan ni wọ́n. Ẹ wò báwọn APC lórí pé wọ́n fẹ́ register lásán, ẹ wò sòrò tí wọ́n kojú. Ní tó dà wọ́n pọ̀ ní ó tù wọ́n ká. Ẹ lọ wà ní Arẹ́gbẹ́, ẹnjìnìà Arẹ́gbẹ́, ẹ lọ wà ní wọ́n sàn àtòyètọ́lá, ṣebí same party ni wọ́n wà? Kí ló tí wọ́n gbọ́ra wọn yé nínú ẹgbẹ́ kan náà? Ní tó bá fi mú ẹgbẹ́ kan, àwọn tó ń darí ìlú tí wọn ò bá ti gbọ́ra wọn yé, ó yẹ kẹ́ mọ̀ pé ó máa difficult fáwọn aráàlú láti jẹ̀gbádùn wọn. Ok, kí ló fẹ́ máa díjà lẹ̀? Owó náà ni, kò sí kankan, owó náà ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tí ì rí nǹkan kan o. Ẹ jẹ́ kó tó time tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ primary election, ẹ wá rí ibi tẹ́ ti mọ̀ wípé one party system là ń lò Nàìjíríà nìyẹn. Tẹ́ ti mọ̀ pé ẹgbẹ́ kan, èèyàn kan ńlẹgbẹ́ méjèèjì, èèyàn kan báyìí ńlẹgbẹ́ méjèèjì. Ẹ wá rí ẹgbẹ́ A yóò wá mọ̀ bọ́nu ẹgbẹ́ B, ẹgbẹ́ B yóò wá mọ̀ bọ́nu A. Kí ló mú àwọn tó ń kúrò nínú ẹgbẹ́ yẹn? Kí náà ń rí mẹ́ẹ̀tán fi ń kúrò? Ẹgbẹ́ tán ń lọ bẹ̀, kí náà ń rí mẹ́ẹ̀tán fi ń lọ bẹ̀? Ṣé time ló ti ẹ̀ka nìkan ẹgbẹ́ kan kó tó kó wọn mọ̀ fi? Kí lẹ fẹ́ fi proud? Mi ìmọ̀ tẹ́gbẹ́ méjèèjì yẹn fẹ́ fi proud, tán fi fẹ́ convince wa, tán fi fẹ́ convince èmi gẹ́gẹ́ bí ẹnìkan ní Nàìjíríà. Kò sí. Àwọn á máa bú àwọn èèyàn pé wọ́n ń gbowó, wọ́n ń dìbò, pé wọ́n ń tọ́jú ọ̀la wọn. Ṣégbà tí èèyàn bá ń fòrò, tẹ́ ẹ ti mọ̀ pé ntẹ́ bá jẹ, ntẹ́ bá jẹ, iná lẹ jẹ, ṣé tí èèyàn bá rọ́jò tán lára rẹ̀ gan, ṣé kò ní ta? Mo fẹ́ bi yín nìkan kan. Gbogbo a máa ń believe pé àtàǹpàkò yìí ní ìdájọ́. Sátàǹpàkò la fi ń dájọ́ Nàìjíríà ni? Ẹ mọ̀ pé ibi election ìdájọ́ òdodo ló ti kọ́kọ́ wọ́ wá. Ìbẹ́ yìí kan tẹ̀ka lásán, ìdúró nu ọ̀run ni. Àwọn tó ń dìbò, tó ń kábò, tí mo nǹkan tán máa kà náà. Báàdì ẹni tí wọ́n á announce náà ni wọ́n á announce. Báàdì ẹni tí wọ́n á announce ni wọ́n á announce. I remember, is it not 1993? Nígbà yẹn, tẹ bá fẹ́ dìbò, àwọn tí wọ́n á gbé poster àwọn tí ẹ fẹ́ dìbò sí, wọ́n á tò síwájú báyìí, a máa line up síbẹ̀ ni, wọ́n á dẹ̀ máa kà wá. Àwọn opponent àti ẹgbẹ́ tó bá ní ẹni tó fẹ́ ta candidate, wọ́n máa dúró, wọ́n á máa kà wọ́n bọ̀.
Wọ́n á máa kà wá lẹ́yọkọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan èjèèjì. Ṣé nígbà tó ti dá yé ẹ máa tẹ káàdì, ẹ máa fi káàdì sí báyìí ní gbogbo ẹ̀ ti dé. Kí ló tán ń takò ká máa dìbò lórí system? Kí ló tán ń takò? Gbogbo wọn ti jọ mọ ohun táwọn jọ ń ṣe ni. Òkúkú àtúmọ́lókùnrùn joyè sẹ́mọ̀ pariwo ọ̀tán lẹ́yìn ariwo. Ọlọ́run nìkan ni ló lè gbàjọba Nàìjíríà tó lè bá wa rí ìjọba yẹn. Ọlọ́run nìkan, tọ́lọ́run bá gbàjọba ló kù. Ṣùgbọ́n pẹ̀lú àwọn tó sì mẹ́mẹ́ yìí, èmi ò mọ nǹkan tá a fẹ́ ṣe o, mi ò mọ̀, mi ò mọ̀ rárá, because ó ti kọjá òye ẹ̀dá. Ìṣe ni wọ́n fẹ̀tẹ̀ sílẹ̀ tí wọ́n ń pa làpálàpá. Ó ń jọ mí lójú báwọn ẹgbẹ́ yẹn ṣe tún lè máa wà bold, tí wọ́n á tún lè máa sọ pé 2023, ẹgbẹ́ wa ló sì tó máa gòkè. 2023, àwa la sì ní, àwa la ní ààrẹ, àwa la. Ṣẹ́gbẹ́ yín dá ni? Ẹgbẹ́ olórí burúkú wo lẹ̀ ń ṣe? Ẹgbẹ́ òsì tẹ́ ń fara ni wá. Ẹ̀dẹ̀ ń yọ̀, inú yín dẹ̀ tó ń dùn. Ẹ̀yin gangan nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn, ẹ̀ gbọ́ra yín yé, ẹ̀ gbọ́ra yín yé. Àtẹgbẹ́ kìíní, àtẹgbẹ́ kejì, àtẹgbẹ́ A, àtẹgbẹ́ B, ẹ̀yin méjèèjì ni mò ń bá wí, because tá a bá ń sọ di federal level, àwọn tó wà ní state level náà ńkọ́? Kí ni yàtọ̀? Ẹ wá bẹ̀rẹ̀ sí ní jọ fòró ara yín. Àwọn state governor, owó tán yá lọ́wọ́ CBN, wọn dá padà, èèyàn náà wàá lọ bá wọn kán fowó kán yọ owó ìrànwọ́ kù lórí epo. Kálukú jọ wọn àbí tí ó ti jalè. Ẹ̀dẹ̀ ń fara ni wá. Ẹ̀yin náà ẹ wo iye tá à ń repo, ẹ wo iye tá à ń ra ná, ẹ wo iye tá à ń ra nǹkan lọ́jà. Àwọn tó dẹ̀ ń jínigbé ó dẹ̀ dáwọ́ dúró. Ẹ wá ń lé yahoo kí. Ẹ mọ̀ pé tẹ́ lẹ́kùn bí yahoo, ẹ mọ̀ pé náà wọ́n padà mọ jí wa gbé nígbà wọn bá rọ́nà. Ẹ jẹ́ kí wọ́n máa lọ jó òyìnbó lólè tó àìpẹ́ tí ó pè wọ́n nìyẹn. Tó jọ́ tẹ́ ti ń fọwọ́ àbàjẹ́ ọ̀hún mọ́, bí ìgbà tẹ́ ń fi tọ́ fọ̀gbẹ́ ni. Ṣebí náà ń béèrè yẹn pé gbogbo owó tí gọ́ọ̀mẹ̀ntì gbàjọ lọ́wọ́ àwọn alájẹbánu, níbo ló wà? Kò lákàǹtì. Tó bá dẹ̀ lákàǹtì, sán kó sílẹ̀ ni, sán kó sílẹ̀ ni. Ibo là ń lọ 2023? Ibo là ń lọ? Ibo lẹ́yìn gangan rò pé Nàìjíríà yìí fẹ́ end sí ní 2023? Ṣé bá ṣe máa wà nù fòrò rè? Ìgbà tó ókè nísìn, afẹ́fẹ́ ti fẹ́ǹsìn, ó ti lọ kó aṣọ tẹ́ kó sínú kọ́ńbọ̀dù. Ó yá, kí ní ìfọ̀kànbalẹ̀ fẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn? Ibi táwọn ọmọ ológun tó ti ń ṣe tírénì, àwọn agbébọn lọ bá wọn bẹ̀. Wọ́n pa àwọn tí wọ́n pa, wọ́n sọ àwọn tí wọ́n ṣe léṣe. Àwọn tó fẹ́ sọ wà nìyẹn. Ó yá, àwa tó fẹ́ sọ, ìgbègbèsè àìwò la fẹ́ lò. Àti ní lack of security. Kò sí security kankan mọ́ Nàìjíríà, kò sí kankan mọ́, kankan kankan. Mo sọ ń jò ní, mo ní tẹ́ bá dé NEPA office, generator wọn ń lò ń bẹ̀. Mo ní tẹ́ bá dé police station, Àmọ̀tẹ́kùn ní sọ wọn. Ó dàbí eré. Mo ní tẹ́ bá dé hospital wa, àwọn alágbo jẹ̀dí, àwọn ológun ìbílẹ̀, àwọn náà ń fún wọn lágùnmu. Ṣẹ́rí pé ó ti yíwọ́? Time tá à ń fòrò, tí nira bá wa, tí sickness pọ̀, àrùn oríṣiríṣi tá a gbọ́ rí tó ṣẹlẹ̀, time yẹn làwọn doctor daṣẹ́ sílẹ̀, gbogbo ilé ìwòsàn daṣẹ́ lẹ̀, federal government ò dẹ̀ rí nǹkan kan. Pẹ̀lú pé táwọn bá sick, òkè òkun náà ń fò lọ́wọ́. Ní time COVID-19 tí wọ́n sick, ṣé wọ́n lè gbé wọn travel? Ṣé wọ́n lè lọ òkè òkun tí wọ́n mọ̀ pé gbogbo àwọn tó lọ fẹ́ àdánwò kún wà láì? But ó ti lọ́nsìn, everybody tó bá ti sick ní ìsìn, ó ń travel nù. Àwa tá a wá lè travel, tá a ní passport, tá a lówó tá a fi ra ticket, tá a fi travel, ẹ bá wa tó hospital sí ẹja. Àwọ̀ Ọlọ́run, Ọlọ́run ò dẹ̀ bá wa, àwọn ènìyàn ò dẹ̀ bá wa fleet wọn. Ọlọ́run ò dẹ̀ bá wa fleet wọn kọ́ tiẹ̀ kúrò láyé. Ẹ̀yin náà wò ó, látìgbà tí mo ti dáyé, tí mo ti, at least mo ti over 40 o, mo ti ń wo 50 lọ́ọ̀kan o. Àwọn orúkọ kan bẹ tó pé mò ń gbọ́ nínú politics látìgbà tí mo ti gbọ́njú, mo dẹ̀ tún gbọ́ orúkọ yẹn dàárọ̀ yìí. Táwọn tiẹ̀ ti sọ di family living, tí wọ́n kàn ń jayé lọ ní tiwọn, tó ti sọ Nàìjíríà di family house wọn. Yorùbá ní kó ronú o, Yorùbá ní kó ronú. Yorùbá, ibi tá a ní problem dé, tá a bá ti rí owó, wàhálà, ẹlòmíì lè ta first born rẹ̀, ẹlòmíì lè ta first born rẹ̀ tó bá ti dọ̀rọ̀ owó. Tí wọ́n bá ní kẹ́lòmíì ó mú ìyá rẹ̀ wá, yọkàn ni wọ́n mú change díẹ̀ wá ni. Àbí sáwọn olórí burúkú tó ń ta ọmọ ọlọ́mọ, tó ń ta, tó ń gbowó, ẹlòmíì ò ní ẹ máa gbọ́ròyìn báyìí, inú yóò dẹ̀ ní dùn. Ẹ máa gbọ́ pé wọ́n ta odidi ọmọ, wọ́n gba 15,000, wọ́n ta orí, wọ́n ta ní 12,000. Orí màálù gan 25,000 wọ́n ń ta orí màálù. Ẹ̀yin ẹfẹ́ sẹ̀nà ó kẹ́ lọ orí màálù. Orí màálù is ₦25,000. Orí tó bá kéré, orí màálù tó bá tóbi ti wọ́n 30, 35. Ẹ wá ta orí èèyàn, ẹ máa ta pẹ́ ẹ ta ńlẹ̀ mú thousand.
Kí ló dé báyìí tẹ́ tí ò sì bẹ̀rù Ọlọ́run? Ókè, irú àwọn táwọn sọ yìí náà ní ṣé fòrò gọ́ọ̀mẹ̀ntì náà ló mú wọn tí wọ́n fi ń ṣe wèrè yẹn, tó fi wá jẹ́ pé àwa ara wa náà làwa ń fara nira wa. Fúlàní ń ṣe tiẹ̀, àwọn ajínigbé ń ṣe tiẹ̀, àwọn olè àárín ilé ń ṣe tiwọn. Kò wá sí security kankan fẹ́ni kankan wa mọ́. Àdẹ̀wò 2023 lọ́ọ̀kan ní tí ò wá kan gbogbo làwa múra kankan, àwa múra kankan kan sí. Ẹ má fi Ìgbòho lẹ̀, ẹ má fi Ìgbòho lẹ̀, ẹ má fi bí ẹ fa Abẹ́òkúta lẹ̀ náà. Ṣé bí orí ibú tẹ́ ẹ mọ̀ ṣe náà lẹ̀ ń ṣe yìí? Ebi orí ibú tẹ́ ẹ mọ̀ ṣe, orí ibú tẹ́ ẹ mọ̀ ṣe náà lẹ̀ ń ṣe. Àní kán má fi Ìgbòho lẹ̀ fún yín, kọ́ ẹ pé Abẹ́òkúta náà wọ́n fi lẹ̀. Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ fi ṣe? Kí lẹ fẹ́ fi Ìgbòho ṣe? Ṣé fẹ́ sún jẹ ni? Ẹ gọ́fìmẹ̀ntì, ṣé fẹ́ sún Ìgbòho jẹ ni? Ẹ wá múra kankan kan sí tí ó kàn yín lọ́wọ́, tí ó kàn yín lẹ́sẹ̀. Everybody ló láǹfààní àti sọ̀rọ̀, everybody ló láǹfààní àti sọ bí tíyà ti ń jẹ. Ṣé bá ní ẹ human right, ẹ̀tọ́ ọmọnìyàn sá wà. Kí ló wá dé tó fi jẹ́ pé tó bá ti sọ̀rọ̀ báyìí, ó ti kàdánwò wájú yìí? Ẹ̀ẹ́dẹ̀ torí ẹ̀ change. Ẹ wà mọ̀ wá wàgbé mọ̀ fàtàmọ́ má ta mọ̀. Kó dáa, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin náà bímọ ẹlẹ́bí. Bẹ́ẹ̀ ṣe ń fara ni wá, Ọlọ́run á fara ni ẹ̀yin náà. Tẹ́ bá jáwọ́ ńbẹ̀ ló kù. But èmi mọ̀ pé ẹgbẹ́ méjèèjì yẹn ni problem wa. Orúkọ ẹgbẹ́ yẹn náà dẹ̀ fi bẹ̀gbẹ́ jẹ́. Tó pé kò sí nǹkan tó ṣe ẹgbẹ́, kò sí nǹkan tó ṣe orúkọ yẹn. Ṣùgbọ́n àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan lẹ́gbẹ́, àwọn gangan làdánwò. Aṣíwájú wọn ò dá, ọmọ ẹ̀yìn ò dá, kò sí kankan tó wúlò mẹ́ẹ̀. Torí pé kò sí bẹ̀rù Ọlọ́run tó ń ṣe. Wọn fi bẹ̀rù Ọlọ́run ṣe. Gbogbo òfin Nàìjíríà tó ń gbé kalẹ̀ nísìnyìí, tó bá ti mú lórí, tó bá ti mú lórí báyìí, ìsìnlẹ̀ máa gbọ́ òfin kan máa tú wọn báyìí, òfin mi tó máa dè wọ́n padà ni. Tí wọ́n bá ní pé òfin 1999 constitution, ìṣòro kìíní kan, wọ́n sọ pé kìíní kan, wọ́n á tún ní kan tó sọ pé kìíní kan, ọ̀kan máa tú, ọ̀kan máa dè. Wọ́n sọ̀rọ̀ àwọn di span of 14 13 13 14. Wọ́n wá ń tú, wọ́n wá ń dè. Ah, Ọlọ́run wá síjú àánú wò wá o. Tó bá yẹ pé wẹ́jà ẹ̀ṣẹ̀ náà là ń jẹ́, Ọlọ́run wá ṣàforíjì fún wa. Ọlọ́run, tó bá yẹ pé bínú rẹ ló fi ń flash wa, Ọlọ́run dákun bá wa dáwọ́ bínú ẹ dúró. But ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ rí i pé mo sọ pé àwọn mẹ́ta wọn ń ba Nàìjíríà, náà ń da Nàìjíríà rú. Wàhálà àwọn lọ́balọ́ba lẹ́nu kẹta. Gbogbo lọ́balọ́ba àgbáyé ni, kì í ṣe ti Yorùbá nìkan. Tàbá kàn fẹ́ máa yẹ yàrá wa lóko. Gbogbo lọ́balọ́ba àgbáńlá ayé ni. Because a mọ̀ wípé látàyè maybe bóyá látàyè Babangida àbí látàyè Bàbá Ọbásanjọ́ ni wọ́n ti jẹ́ kí power ọba, wọ́n ti reduce ẹ̀. Because ìgbà tí wọ́n bá fi ọba aládé tó ń lọ fi sábẹ́ under local government chairman, tó di pé ọba aládé kọ́kọ́ máa take permissions lọ́wọ́ local government chairman kó tó lè jáde. So wọn lè dá nǹkan kan ṣe. But tán bá, èmi believe pé tán bá tí unity bá wà láàrin wọn, tí wọ́n jọ ń ṣe ìpàdé over and over, tí wọ́n máa jà sí pé èmi kan nìkan ni alága lọ́balọ́ba, ẹnìkan ni ọmọ ẹ̀yìn lọ́balọ́ba. Ṣùgbọ́n táwọn ọba gbogbo Nàìjíríà kàn mí o, tọ́ba ilẹ̀ Yorùbá ló kàn mí. Tó bá ṣe pé nǹkan tó bá lẹ́nu Aláàfin Ọ̀yọ́, tó bá bá lẹ́nu bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, tó pé tó bá lẹ́nu Ọọ̀ni of Ifẹ̀, náà bá lẹ́nu bàbá wa Àwùjalẹ̀, náà bá lẹ́nu bàbá wa Lẹ́gbàá Aláké, tó bá lẹ́nu Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tó pé náà bá lẹ́nu Aṣẹ́yìn, náà bá lẹ́nu Àwùjalẹ̀, náà bá lẹ́nu àṣà Ọba Ṣakí Ọ̀kẹ̀rẹ̀, tó pé gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tẹnu wọn kò lọ́kan, táàfin politics, tọ́ba ò, ọba kò sí bọ́ba ò ṣe ní sòṣèlú, but tọ́ba ò deep nínú politics débi kó máa ma fìyà jẹ aráàlú tí òfin ní lè sòdodo ọ̀rọ̀. Mo believe pé àwọn ọba yẹn sì lè kọ̀yà fún wa torí pé aráàlú máa tẹ̀ lọ́ba. But àwọn ọba gangan, ọ̀pọ̀lọpọ̀ ọba ló ń ta ìlú ẹ̀ fọlọ́ṣèlú. Bẹ́ẹ̀ ni state míì, ọba abẹ àti governor abẹ wọn ní sọ̀rẹ́. Ọba lè dá kí gómìnà má dá, gómìnà lè dá kọ́ba gangan mọ́ gbọ́, kọ́ mọ́ gbọ́ra wọn yé, tàbí kówó máa ń bójú ọ̀rẹ́ jẹ́. Táwa la fẹ́ sá tí èmi àti ẹ̀ báyìí ṣe é pé ó di dandan ká wá sá lọ́dọ̀ ká sá tó Ọlọ́run báyìí, ó di dandan ká sá tó Ọlọ́run. But àwa náà, ẹ jẹ́ ká máa gbìyànjú, ẹ ká máa gbìyànjú. Àwọn akíkanjú kan, àwọn ọ̀mọ̀wé kan tó pé tí wọ́n bá dúró nulẹ̀ wọn, tí wọ́n bá mú báírò, wọ́n mọ̀ bọ́n ṣe lè kọ́. Tó bá ṣe pé ká gbogbo wa jọ support Yorùbá Nation náà ni ló máa pè wá. Ẹ ṣe jẹ́ àjọ fohùn ṣọ̀kan, kí gbogbo wa jọ kojú sọ́nà kan, ká ṣe ní ojú kan náà ní irú la máa ti ń là. If not, ah, hey, ìyà ó jẹ ẹlòmíì, yóò tún bọ àrọmọdọ́mọ ẹ̀jẹ̀ tí ó tún tó pé yóò ṣe will ìyà, yóò tún sílẹ̀ fún àrọmọdọ́mọ rẹ̀ níbi tá à ń bá lọ ẹ̀. Tó wáyé pé rádaràda iná la bá wọ 2023 tá a tún lọ ṣe election lórí àwọn ẹgbẹ́ méjèèjì yẹn.
Kúkú amólókùnrùn joyè, ariwo tán lẹ́yìn ariwo. Ẹ wo problem tá a ti ń fèsì bọ̀ láti ìgbà tí Babangida ti gbéjọba sílẹ̀, láti ìgbà tí Babangida ti gbéjọba sílẹ̀. Ẹ wo problem tá à ń fèsì. Ọjọ́ àlàjù sì ń da Yorùbá láàmú. Nílẹ̀ Haúsá sí wọn máa ná coins ni. Àwọn ò ní ná bí kọlùbọ́ là á mọ̀ pé coins tá a dẹ̀ ná mọ́ ó sọ fún wa gbogbo nǹkan tó wọ́n, because gbogbo tó yẹ kára ₦1, tó yẹ kára 6, tó yẹ kára kọ́bọ̀ gbà tí ò bá sí ọmọ kókó nísìnyí bẹ́ẹ̀ fún ₦5, yọkàn máa wò yín bí wèrè ni. Ọmọ kẹ́ni kọ́ lọ́ọ́ ra bisikíìtì ń tà. Last born lé mi tí máa fún ₦5 kò ní gbà. Daddy mi ₦50 ni àbí ₦100. Tẹ bá jẹ kú ẹ dán wò, ẹ̀yin náà ẹ dán ọmọ yín wò njọ́ kan. Ẹ mú 1,000 lọ́kẹ́, ẹ mú ₦200 lọ́kẹ́, fi sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ rí i pé 1,000 lọ́mọ yín ó mú. Sẹ́ẹ̀rí ibi tẹ́ bá yé dé? Sẹ́ẹ̀rí ibi tẹ́ bá yé dé? PDP, APC, ẹ APC ó pọ̀ pa, PDP ó pọ̀ pa. Bẹ́ẹ̀ bá pa wá tán, ojú yẹn ó wálẹ̀. Ẹ pa wá tán, kẹ́ wá kàn mọ̀lẹ́bí yín, kẹ́ máa ṣèjọba lórí wọn. Ṣẹ́ gbọ́? Ẹ̀yin nu Ọlọ́run, ẹ̀yin nu Ọlọ́run nìyẹn. Àti ẹ̀ pa àwọn olóṣèlú náà, wọn kúkú lè bá àwọn leaders wọn sòdodo ọ̀rọ̀ ní tí kálukú jẹ́ kálukú kan jáfẹ́. Ọlọ́run sì mú ẹ ìwé ọ̀nà nù àbí ìwé tọ́ka náà kàn, ìwé tí ò lórí tí ò nídìí débi pé ó rí pò gidi dìmú láti bíi 15, 17, 18 years, 20 years tó ti ń ṣòṣèlú. Ọmọ rẹ wo ni wọ́n fà kalẹ̀ pé wá ṣe kankan? Appointment post wo náà fọmọ ẹ? Èèyàn fowó ẹkún ra jẹ̀rìn láàrin ìfẹ́ fowó ẹkún ra jẹ̀rìn. Gbogbo ń tẹ bá kójọ láàárọ̀, tó bá ipẹ́ lónìí èrú lẹ́gbàá kójọ, wàláì kó tó dalẹ̀ sunkún lórí ẹ̀. Tẹ bá jáwọ́, tẹ kó ti mẹ̀kúnnù lọ́kàn ìlú kù táàrẹ ṣojúṣe rẹ̀. Gbogbo ọba kọ́ba òdẹ sí ìjòyè kíjòyè ló wà. Nígbà pé gbogbo àwọn tó yẹ kó bá ààrẹ sọ̀rọ̀, gbogbo náà máa ní ààrẹ Muhammadu Buhari, wọ́n wá ń gbìyànjú báyìí, wọ́n ti tún ṣe kàn báyìí. Kí wọ́n ṣe? Ṣé ti state tẹ fẹ́ pín àbí ti tógìtì tẹ fẹ́ dá padà? Ẹ wo, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, Yorùbá dọwọ́ yín o, ilẹ̀ Yorùbá dọwọ́ yín o, ilẹ̀ Yorùbá dọwọ́ yín. Èmi ń ké o, èmi ń ké o. Tọ́.
E don happen.
Kánígbà kan ló lé ayé gbóni.
Ẹ kú dédé wò yìí níbi tẹ́ ti ń láǹfààní àti máa gbóhùn mi káàkiri gbogbo àgbáláyé.
Àdáyé fún kò ní sí nínú ìtàn nípa wọn kọ́ sí.
Wọ́n ní ọmọ onílé àtẹ̀jẹ́jẹ́ inú àjòjì á ti tẹ kókó.
Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá láyé.
Adébáyọ̀ ọmọ Fọlọ́nṣọ́. Èmi ọmọ onílé mo mà dé kẹjọ ojú mi ń ṣe báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa Àtìbà YouTube channel? Àtìbà YouTube channel.
Kánígbà kan
Látọwọ́ Ọláyíwọlá Mọ̀rúfò Òjò Ajá ń Bàdàn.
ṣẹ́ lọ́wọ́ òwúrọ̀ kò ní sálẹ̀ kálẹ̀ nìkan láàdáyé fún ni kò ní sí.
Láti máa wọrí oníṣe tó kà sí àrà.
Ló parí ó lẹ́bi kí kọ́mọ̀ sọ́mọ́.
Ìròyìn lọ́kọ̀ òjọ̀ kan.
Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá láyé.
Ẹ lọ subscribe sí Àtìbà YouTube channel. Ẹ máa drop likes kẹ́rẹ̀ máa comment síbẹ̀. Àtìbà YouTube channel. Ilẹ̀ wí ń bẹ̀ yẹn sà. Ilẹ̀ wí ń bẹ̀ yẹn mà. Àtìbà YouTube channel.
Táyé kọrin sí èjì rẹ̀. Ìbàbá
Àtìbà YouTube channel.
ABC inú kòtò láti dá.
Níbẹ̀ láti máa rí eré oníṣe tó kà sí àrà.
Kòtò kòtò ayé kòtò kòtò Inú kòtò ẹ̀dá bá mi gbé sí.
Àwàdà kẹ́ríkẹ́rí.
E don happen.